Tọ́ ó ti di woro sí woro, Àǹtí Sídì ti padà fọhùn. Àǹtí Sídì ti bínú tán o lẹ́yìn tí Tóyìn Abraham fi ìwé ìpeni wá síbi àfihàn fíìmù rẹ̀ fún ìgbà àkọ́kọ́, ìyẹn movie premiere fíìmù rẹ̀. Ó pe àkọlé rẹ̀ ní Oversabi Aunty. Ó sì kó àwọn oúnjẹ lóríṣiríṣi tẹ̀lé ìwé ìpeni yìí bó ṣe ṣe fáwọn yòókù. Ní Kẹ́mi tí wá lọ rán àwọn ọmọọṣẹ́ rẹ̀ láti ta àwọn oúnjẹ tí Tóyìn Abraham kó ránṣẹ́ sí Àǹtí Sídì yìí. Ẹ mọ̀ pé wùrùnwùrùn kan ti ń lọ lórí ayélujára pé Sídì àti Oṣóbọ́lá ló ń ṣiṣẹ́, Kẹ́mi tí ló ń náwó. Àǹtí Sídì wá fárígà o, ó ló tó gẹ́, òun ò ṣiṣẹ́ fún Kẹ́mi tí ì jẹ́ mọ́. Ẹ̀yin èèyàn, ẹ wo fídíò Àǹtí Sídì yìí àti fídíò Ìmísí Olúwa, Big Brother, Papaya X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí wọ́n ṣe ń dunnú, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba ẹ̀bùn tó tẹ̀lé ìwé ìpeni Tóyìn Abraham.
Wọ́n lè sẹ́
Lódì mọ̀ wà, swag wà.
Ṣe ìfáìtì Oversabi Aunty lónìí. Ṣé kìí ṣe invitation tí Tóyìn Abraham ń pín kiri, oúnjẹ tí wọ́n fi ṣe invitation ọ̀nkọ́lẹ̀ tà yìí?
Kí wàá ní?
Kábíyèsí ló ní ẹ máa ta fún mi o.
Alẹ́ kí nìkan tẹ̀ fẹ́ ṣe fẹ́ rajà ní àbẹ̀wò ní ẹjọ́ wèrè?
Nígbà tí Tóyìn máa kú wò sòsòsò tó invite mi sí party, tó ṣe invitation oúnjẹ, tó send rẹ̀ sí mi, tí kábíyèsí sì gba invitation, tó gba invitation, tó wá kó àwọn olórí fún ọmọ ìkọ́ni kí wọ́n máa ta nǹkan tí wọ́n fi invite mi. Fíìmù Oversabi tí ó jáde lọ́dún 19 sí gbogbo sinimá káàkiri àgbáláyé, ẹ wá kó jẹ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní.
Ẹ ṣe sùúrù kẹ́ tó mọ sunkún òsì. Ẹ ṣe sùúrù. Ṣẹ́yìn láṣọ tẹ fẹ́ wọ̀ lọ sí premiere? Ṣé ẹ ní ju àkísà tẹ̀ ń wọ̀ kiri? Ṣé ẹ láṣọ? Ẹ láṣọ tẹ fẹ́ wọ̀? Ẹ dẹ̀ jẹ́ káwa ta Kẹ́mi tí tó láṣọ tó máa slay dáadáa, tó máa fine, ẹ jẹ́ kó lọ sí premiere tó dẹ̀ máa polówó. Ṣe bí ẹ kò máa rìn kiri ni, kì í ṣe pé máa polówó náà.
Ọ̀dà ẹjẹ́ sọ báyìí, ẹ dákun, nínú èmi àti Kẹ́mítì, ta láti Tóyìn Abraham, ta ni wọ́n ń pè yín o? Tóyìn Abraham Ajẹyẹmí, ta ló pè sí invite?
Kẹ́mítì.
Kẹ́mítì. Ọ̀dà ṣé àti Tóyìn.
Ẹ má fi emotional bá wọn sọ̀rọ̀, ẹ má fi emotional bá wọn sọ̀rọ̀.
Àǹtí Tóyìn, Tóyìn Ajẹyẹmí, tí fíìmù wọn jáde sí sinimá lọ́dún 19, Oversabi Aunty, nàbí yóò ifá àbí Kẹ́mítì?
Kẹ́mítì náà invite Oversabi Aunty.
Ẹ sì jẹ́ wọ́n sọ̀rọ̀, everybody ṣé ilé ìwọ́sọ yìí wá premiere.
Ẹ má fi emotional bá wọn, ẹ bọ́ síbí, ẹ má fi emotional bá wọn sọ̀rọ̀. Kẹ́mítì náà invite sí Oversabi Aunty premiere, Oversabi Aunty tó máa jáde sí gbogbo sinimá ní on the 19. Kẹ́mítì náà invite, ṣẹ́yìn náà invite, kí ló ṣẹlẹ̀?
Oversabi Aunty, Oversabi Aunty, ẹ má ní ìní wá party wo ìní gbà. Oversabi Aunty, Oversabi Aunty.
Mama, December don set for here. I dey tell you. Boss, December don set for here. See now. Don't worry, my house is free. You people, 100 people in my, I'm hosting 100 people this December because Oversabi Aunty, Oversabi Aunty don deliver. See now, she don deliver. I go lie for you. Omo, all the stars watching this thing. Tí bá drop video yìí, make sure you guys are like in my DM. You people should come to my house, come and eat. See now. See, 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 see. You want to show it? Show them. See, oh, one pack, one pack. Oversabi Aunty, ah, Oversabi ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé? Like, thank you. Like, this is a gratitude post. I am very grateful because do you know how hard it is to feed this time around? And imagine this is actually going to feed me for like 3 or 4 months. Tí mo bá jẹun jù, like, this is going to feed me for 4 months. Like, this is too much. Thank you so much. This Oversabi Aunty is already, oh, like, àlùbáríkà ti wọ̀, àlùbáríkà ti wọ̀, inshallah kudra tó la Ọlọ́run wọn làwọn tó nílẹ̀. Thank you so much. I'm super, like, tó ṣe ń gbé wá, tó ṣe ń gbé ọkọ mi pé, ah, ó tún kù. Like, I thought it was just going to be like a box and you know this, and I'm telling you, thank you, thank you. We are caught your.
Ní kíni, ní kíni, ní kíni? Ọ gẹ́ Tóyìn yìí, ó máa irritate mi. Tóyìn mi wọ́n ti sàkẹ́lẹ́ pẹ̀ Tóyìn Abraham ó máa kí lè ní kí lè ẹwọ kẹ́ máa bí ṣe ṣe ń ṣe bí tí ò jẹun rí. Ẹ máa kí baby òpònú pọ̀pì tó ní content, ó tún ṣe bí dìndín bó ní life tó yóò ń jẹ.
So tó bá gbé fíìmù Madam Big díẹ̀ nígbà.
Nígbà tí bèbè ò kiss mi, Tóyìn àfẹ́ mi ló ń jẹ. Ẹ wọlé kó wẹ́lẹ́kọ́ wá dúró package ọmọ skin mi lè mo ti ṣe. Tóyìn, Tóyìn mi ì lè fọwọ́ mi wo fíìmù Tóyìn mo gẹ̀ yẹn tí ẹ ti pọ̀jù sí, just too much. Ta ni, ta ló máa dá mi lẹ́kùn? Ṣé èmi àjọ lẹ́kùn?
Ah, Madam Big díẹ̀ lọ béèrè o.
Ta ló béèrè yín?
Àwọn ọmọ kan bá wọn kó àwọn ẹrù wá o.
Kí ló kó wá? Kí ló kó wá? Kí ló kó wá? Ẹgbẹ́ ṣe, ẹgbẹ́ ṣe, ẹgbẹ́ ṣe tó yẹn jẹ tó yẹ tí kejì ráìsì iṣ. Ẹ ló gbé nǹkan wá, kí ló ń bá ká, kí ló fẹ́ gan? Ah ah ah, is there why tó tó báyìí?
Wàláì.
Ọmọlé olórogún.
Ẹ Madam Big D.
Alógbélé wa.
Ah, Tóyìn Abraham ni o.
Tóyìn.
Bẹ́ẹ̀ ni mo sọ, ṣé mo sọ fún yín?
Kí ni mo sọ fẹ́ lẹ́ẹ̀kọ́ yìí? Mo lọ ọmọ ní Tóyìn, ìyàwó Kọ́lá lóyún pàdé mi fún ọbọ. Ọmọ ní Tóyìn.
Ah, Madam Big D, ẹ máa ṣe bú lẹ́ẹ̀kan.
Èmi àbú Tóyìn tí mo sọ pé mi life service mi mo lè fi wo fíìmù ẹ̀ wípé without Tóyìn mi ò lè jẹ, without Tóyìn mi ò lè mú. Tóyìn ah ah, ó fa orí bẹ́ẹ̀ ṣe Tóyìn kò pè wá, ó máa pa 1 billion lọ́tẹ̀ yìí, ó sáté tani kò pè mí ní 3-5 ló fi weekend yẹn.
Madam Ọlọ́run ní kìwà bíbá jọba pín gbogbo kinní ní o.
Kí lẹ fẹ́ pín jàre? Kò yé mi, kò yé mi. There is love in share lóòótọ́, but there is peace in having your own. Ẹ wà lóko sí Tóyìn gbé wá. Tóyìn tí ń ṣe ògùn owó, Tóyìn tí ó ti ń yọ àbí fíìmù yìí náà kan lè ló wá ń ṣe. Ẹ̀ẹ́ flour, gààrí, rice, Golden Morn, gbogbo ẹ̀, semo, Indomie, spaghetti, sóbò, sóbò tútù. Ó tún kó wasabi àti sara kóòkì. Ẹsẹ̀ ọmọ Tóyìn ti gùn ó. Ah, eré gbogbo báyìí nísìnyí ibo lọ́dà ó di December 14, aṣọ Kuwait ni máa wọ̀. Ó tiẹ̀ ó rá kí ló wọ́n ṣe ń dúró dè wọ́n máa lọlé, wọ́n máa lọlé kó ní ká kú lóko bàbá ẹ̀.
Ah, ó dàbọ̀.
Ó ṣé o ti fún lọ́rọ̀ Pro Max, ó dàbọ̀. Ah, ọpẹ́lọpẹ́ Tóyìn láyé mi, ọmọ nínú wọn àti ẹ̀sìn mi, gbogbo àmì tó lù ẹ̀gbá kiri ládùúgbò. Tóyìn, you be over sabi, over sabi sabi sabi.
Kí ni? Oversabi Aunty, what happen? Ah ah, for movie premiere, comment your location. Drop your location. Let me do giveaway. Am I getting married? Oversabi Aunty said we should come out for our movie premiere on the 14th of December. And she sent me all these items. You all, we need to go and support this woman because this is a lot in this hard time. Eh? You never finish. Oversabi Aunty, garri join. Ah ah. Oh, really? Hey! Let me go and open supermarket because ah ah, this is a lot. Ah ah, no, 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 Toyin Abraham, I must commend you. I must commend your hard work. This has been intentional. 14th December, and the movie is going to be shown in all cinema from the 19th of December. One, two, three. Three cartons of Indomie. What's this one again? This one is spaghetti. Ah ah. Kí ló dé? Oversabi Aunty activated. See that movie shut down. We go watch am. All of us go watch am because no, you spent a lot. There's even a customized Coca-Cola drink. Oversabi Aunty, no be small thing o. Hey, from the 19th of December, please, we need to go and watch this movie in every cinema you know. Even if you watch it nine times, it's not enough. This is too much, oh. I'm not even going to lie. She's going to spend nothing less than how much? Ah, if you know you're a good friend of Papaya X, just comment, "I want this." I'll send it to you. Because I cannot take all this now. I barely eat. I don't even stay at home. So comment. Oversabi Aunty, thank you so much. I really appreciate mommy. God bless you.
What people? Movie wey go sold out na from the invitation you go take sabi am. Oh, 19 December 2025, Over Sabi Aunty, Aunty Toyin Abraham, thank you for all these things. So I don open my restaurant o. Oh! Over Sabi Aunty restaurant don open eh. We don open eh. 19 December e don burst eh.
Sabi people never gone.
E go soon done, una go come. One una chop belle full now. Go come, go come, go come.
Ejiro.
Ah, Oga landlord.
You dey owe rent, you get mind dey open restaurant.
Oga landlord, see, by the time Over Sabi Aunty enter cinema from 19th of this December 2025, Oga landlord, I go buy your house, pursue you, better.
I dey call you over sabi. I dey call you over sabi. Tóyìn, Tóyìn, eh, you be over sabi. Tóyìn, Tóyìn, eh, over sabi. Tóyìn, Tóyìn, eh, over sabi.
Ẹ ṣé tẹ́ ẹ wo fídíò yìí débi tẹ́ ẹ wò ó dé yìí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ èyí tó dùn mọ́ yín jù nínú gbogbo fídíò yìí ní comment section. Ẹ bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ jọ̀wọ́, ẹ bá mi tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Nínú mi máa dùn tẹ́ ẹ bá lè bá mi fẹ́ràn fídíò yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di láṣẹ Èdùmàrè.